Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ jẹ́ kí a jọ gbọ́ ọ̀rọ̀ tí Mrs. Bisi Wellington tán sọ lórí nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin Alhaja Lizzy àti Baba Lábúlé.
Ah, ó yẹ kí n rí bọ̀bọ̀ yìí náà máa rí ń sìn. Wọ́n ló gbé bọ̀bọ̀ yẹn wá sórí social media kó ṣe wedding. Wọ́n ló kóbá ó kóbalization. Àbúrò ẹ̀ obìnrin, ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Gbogbo ọmọ tí àbúrò ẹ̀ obìnrin bí, gbogbo wọn pátápátá ló gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Bàbá pupa, ó gbé lọ sọ́dọ̀ bàbá. Gbogbo ọmọ tí bàbá pupa bí, despite pé wọ́n, mo sọ fún ẹ pé àwọn yẹn nìkan, wọn kì í ṣe wàhálà lórí social media. Àwọn ọmọ yẹn nìkan, kò sẹ́ni tó máa mọ̀ pé bàbá lábúlé ló bí wọn. Ó ní pé mò ń gbé sẹ́yìn ẹ̀. Mo sọ tòótọ́ fún ẹ ní because ọmọ yóò ṣe fi.
Ẹ̀yin èèyàn lé, a ti mú ọ̀rọ̀ yìí wá rí nítorí pé ìjà tí ó wà láàrin Madam Bisi Wellington àti Alhaja Lizzy, wọ́n ti bá wọn dá sí i, ṣùgbọ́n àná ni a tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Madam Bisi. Ó dẹ̀ yà wá lẹ́nu gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn lé, ó lágbára.
Do you understand? A kàn gbọ́ sétí ni. Gẹ́ yẹn kúnlẹ̀ báyìí. Ó dà pé ó wà nínú oyún. Gẹ́ yẹn wà nínú oyún. Àwọ̀ jáde. WhatsApp mẹ́ta lájọ ń lò. Àwọ̀ jáde. Nǹkan ti pọ̀ jù láàrin mi àti ẹ̀. Wọ́n wá ní pé mo gbọ́ pé wọ́n sọ yí pé kí ló ń kọ ẹ̀? Gẹ́ yìí, Búkì tó wá bá mi jà yẹn, kí lorúkọ ẹ̀ náà? Owó ẹ̀yẹ. Mo gbọ́ pé sọ pé ó ń bú ẹ, ó máa bú ẹ kú ni, ó máa bú ẹ kú ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó sọ pé wọ́n ń bú lórí social media, ó gbóhùn náà lọ sọ́dọ̀ bàbá lábúlé, ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ẹ̀hẹ́n, wo báwo gbogbo family picture yín, gbogbo family picture yín lélẹ̀ tó kó lọ sọ́dọ̀ bàbá lábúlé lélẹ̀ ó kó lọ. Nọ́ọ̀sì, mo jẹ́ kó mọ̀ pé nọ́ọ̀sì kò sí pẹ̀lú ẹ o. Mo sọ bẹ́ẹ̀ fún un pé nọ́ọ̀sì ò sí pẹ̀lú ẹ. Ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Mo ní o kàn flaunt nọ́ọ̀sì ni, kò sí pẹ̀lú ẹ. Ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Kò kí ń gbọ́ràn. Alólè burúkú ní sẹ́ ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Àbúrò ẹ̀ ẹ̀jọ́ gbé náà, ẹ̀jọ́ gbé ìwà tàbúrò ẹ̀ obìnrin yẹn tẹ́jọ́ máa ń travel yẹn, ẹ̀jọ́ gbé náà. Ṣé olóyè búkọ̀ wà nígbà pé o kọ́lé kó má bínú? Ó máa bínú pé o kọ́lé náà. Ẹni tó ti ṣe ilé ayé ẹ̀ pa, ìwọ tó yẹ pé wọ́n kún ẹ̀ pa ni, wọ́n dìdí wo. Iṣẹ́ kan wà níbí báyìí sìn tí baba lábúlé ṣe tó kọ́kọ́ ṣe, first iṣẹ́ tó kọ́kọ́ ṣe fún ẹ lọ́dọ̀ baba lábúlé wà níbí báyìí.
Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu Bisi Wellington. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Lọ́dọ̀ baba lábúlé wà níbí báyìí. First iṣẹ́ tó kọ́kọ́ ṣe fún ẹ, mo máa ń yọjú wo ẹ ní pé ṣé wọ́n ti kọ ara ìpìlẹ̀ ẹ lórí. Mo máa ń yọjú wo ẹ báyìí ní pé ṣé wọ́n ní kọ ara ìpìlẹ̀ lè báyìí. Máa sáré lọ yọjú wo ẹ ní. First iṣẹ́ kan wà níbí báyìí tí baba lábúlé ṣe òun nílé. A lè yẹ̀wò náà. Ó ti rí. Máa ń yọjú wo ẹ ní pé ah, ìwọ lọ́hùn Facebook. Àwọn máa ń jà lórí Facebook máa ní àti ìgbé travayé lórí burúkú ẹ, ó gbé travayé ni. Iṣẹ́ yẹn, first iṣẹ́ yẹn, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ orí burúkú, ó sọ pé ṣé mo rántí iṣẹ́ yìí? Mo tiẹ̀ dá lò because ìwọ ló jẹ́wọ́ náà, olórí burúkú ni ẹ̀ náà ní dá fún ìyá ẹ̀ mi ló ṣe ṣó mẹ́wàá fún ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni. Tí bá gbé ṣó yẹn jáde, tí bá bẹ̀rẹ̀ analysis, bá bẹ̀rẹ̀ analysis lórí iṣẹ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ máa pokùnso. Ọ̀la Ọlọ́run, ìyá ẹ̀ máa ṣe kí ni? Ó máa pokùnso. Aláyé bàjẹ́, ó lórí burúkú ẹ̀dá. Títí kan ọmọ ọmọ Làtí tó sọ yìí pé ó jí ọmọ Làtí, ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Títí kan ọmọ Làtí tó sọ ọmọ tí kí ló orúkọ ẹ̀, ọmọ tí Fọlá wá ṣe, tọmọ yẹn sọ pé ó lọ sí yunifásitì, ọmọ tí Fọlá sọ pé ọmọ òun àkọ́bí òun yẹn, ó tún gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé níjọ́ tọmọ yẹn ṣe ẹ̀. Ìmọ̀ kan tẹ́ ṣojú ọmọ yẹn lẹ̀ fún, ó tún sáré gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé.
Ọmọ yẹn sì ráàánú gbà mí. Ah, God, ọmọ yẹn sì ráàánú gbà mí lórí ibú aláyé bàjẹ́. Ah, wo orí pé mo sọ fún ẹ pé mo máa rí picture yẹn, mo ti rí picture yẹn níbi tí lady yẹn, tí bọ̀bọ̀ yẹn kúnlẹ̀. Ṣàbúrò ẹ̀ ní Dorcas, is that your brother? Ṣàbúrò ẹ̀ ní ọkùnrin yẹn, ó kúnlẹ̀ tí lady yẹn nawọ́ sí báyìí pé ó yá, put the ring on it. Ó ní kò ní sọ oyún jọ́ṣó bí ọmọ yẹn láyọ̀ tàlàfíà ṣá. Lórí burúkú aláyé bàjẹ́. Ó ní pé ó máa bọ́ oyún yẹn lọ ni. Ó ṣiṣẹ́ lọ́tọ̀dọ̀ bàbá lábúlé fún, ó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ọmọ yìí, mo ní ọmọ yìí ò ṣe ṣòwò wípé Dorcas kan lè lọ gbé picture ní picture ni o, because àárọ̀ ojú bọ̀bọ̀ yẹn, àrí ojú bọ̀bọ̀ yẹn, mi rí ojú bọ̀bọ̀ yìí. So mi ìmọ̀ bóyá àbúrò ẹ̀ ni àbí kò ń ṣàbúrò ẹ̀. Ó ti yẹ ń sìn. Èmi tiẹ̀ sọ pé o gbé picture ní picture ni, because àmọ̀ bí a family ẹ̀ ló jẹ́. Ó ti yẹ ń sìn. Àmọ̀ bí a ní, because mi ìmọ̀ gẹ́ yìí rí, mi dẹ̀ mi rí bọ̀bọ̀ yìí rí. So mi ò mọ nǹkan tí mo lè sọ náà ni pé mi ò mọ ẹni tó jẹ́, pé o kàn lè lọ gbé picture ní picture kó fẹ́ fi ṣe kí lorúkọ pepper dem gang fún wọn lórí social media. Ó sì pẹ̀lú ọ̀rọ̀ téèyàn sọ yìí, ó sì gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Kò ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó dáa, kò ń fẹ́ gbọ́. Ó sì gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé. Mo ti rí bíbà àwọn iṣẹ́ kíṣẹ́ tó Holy Ghost fire máa bẹ́ẹ̀ bàjẹ́. Ó mọ, my God ni, my God is a consuming fire. Dorcas ó máa kẹ́ náà. Dorcas wá kọ́lé, ó máa ṣe ṣó, ó máa dùn yá ẹ gan. Ó wá gbọ́ pé Dorcas kọ́lé, kó tiẹ̀ kọ́lé ṣúgà ẹ̀ ló wàláì, kó kọ́lé ṣúgà, kó jẹ́ pé iyanrìn lọ́ fi kọ́ ilé yẹn, kó má sí block ńbẹ̀. Ṣebí o ti sọ yí pé kò lè ṣoríire, o ti sọ yí pé gbogbo a, oh my God, ìjọ tí mo kọ́kọ́ rí woman tó máa ń ta cream yẹn, kí lórúkọ ẹ̀ náà, Farida, tí mo kọ́kọ́ rí àǹtí yẹn tó gbélé síta, ǹjẹ́ ẹni mo ti mọ̀ pé bàbá lábúlé mo máa gba change, ó máa lọ gba change ẹ lọ́wọ́ bàbá lábúlé, ó máa lọ gba change ẹ lọ́wọ́ bàbá. Nǹkan tó dẹ̀ mú lọ sọ́dọ̀ bàbá lábúlé lélẹ̀ fún Farida, nǹkan tó mú lọ sọ́dọ̀ bàbá lábúlé lélẹ̀, receipt yẹn dànù tí yẹn máa fi ń sanwó fún Esabod. Receipt yẹn dànù, receipt yẹn dànù, mò ń bọ̀. Receipt tí ìtẹ́ ló ṣe da ẹ̀yin tẹ́ bá ń ṣe speaker, bóyá àwọn tó ń sanwó fún yín, ẹ bá wá máa fi receipt yín hàn. Ẹ̀yin náà wọ́n máa kó bá àwọn tó ń polówó tẹ́ ẹ̀ polówó fún. Receipt yìí ló gbé lọ fún bàbá lábúlé póun ló ń sanwó fún Esabod láti máa fi balẹ̀ ayé ẹ̀ jẹ́. Receipt, this is the receipt. Mo ń bọ̀, máa fi receipt yẹn hàn yín sí, máa fi hàn. Ah, máa try láti fẹ́ yọ kìíní yẹn, máa fi hàn yín sí. Receipt tó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé fún Farida nìyẹn, pé kò lè dà fún ìjọ tí wọ́n máa fẹ́ lọ kó sómi wa. Mo ní Jésù gbà mí, Jésù jọ̀ọ́ o, Jésù jọ̀ọ́ o, Jésù jọ̀ọ́ o. Ó ní kí ni ìwọ́n sanwó fẹ́ Esabod kó ba tòun jẹ́? A lè sure because anybody tó bá ti sanwó fún yẹn báyìí, yẹn máa gbé síta ní. A lè sure because ó ń polówó fún. A lè sure, ó ń polówó fún. A lè sure yẹn ò kì í ṣe evidence.
How are 18-wheeler accidents different?
Ìjọ tí mo rí kí woman yẹn gbélé síta, ah! Bàbá alábúlé, ó máa lọ gba change ẹ̀ ń bẹ̀ ni. Ọlọ́ wàá gba change ẹ̀ lọ́wọ́ bàbá alábúlé. Ń bọ̀ nà ń wá receipt. Receipt yẹn wà nínú chat mi àti ní wà ń bọ̀. Ọlọ́run jẹ́ ń lè yọ kinní yìí o. Ah, mo yọ, mo yọ o, mo yọ. Ẹ jẹ́ kó dúró báyìí. Ẹ ti rí, mo bọ̀. Ẹ ti rí receipt yẹn lélẹ̀, ó ti yẹ yín sìn. Ẹ máa rí pé Lizzy mo wà lọ́dọ̀ ẹ̀. Ẹ gbọ́dọ̀ Lizzy lélẹ̀. Receipt Farida yẹn lélẹ̀ tó mú lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ẹ ti rí receipt yẹn, receipt yẹn lélẹ̀. Mo bọ̀, mo fẹ́ fi kinní yìí sí padà. Ẹ ti gbọ́dọ̀ Lizzy lélẹ̀. Ẹ ti rí pé ọ̀dọ̀ Lizzy Anjorin lélẹ̀. Receipt tó mú lọ sọ́dọ̀ bàbá lábúlé lélẹ̀. Ló fọ aláyé bàjẹ́. Lòṣì Jọ, ṣé lady yẹn ó bímọ ṣá? Ṣé nǹkan kan ò ṣe lady yẹn ṣá? Lady àbúrò ẹ̀ yẹn, ṣé family ẹ̀ ní ṣá? Ní gẹ́ẹ̀ tó gbé wá sórí Facebook pé ó fẹ́ ṣe wedding yẹn, ṣé ó bí ọmọ ẹ̀? Ṣé nǹkan kan ò ṣe? Nǹkan kan ò tiẹ̀ lè ṣe because she's innocent. She's just innocent. You don't understand when they call people innocent. Bí Priscilla ni tó ń ṣe oríire lọ tí wọ́n wá wà backwardness. Ògbésí ayé Priscilla, automatically ọmọ yẹn germinate successfully. Ọmọ yẹn germinate nǹkan oríire lọ ni. Ayé tiẹ̀ wá wà ní backwardness. Backwardness wá follow you ever. Ògbésí ayé ẹ̀, ògbésí ayé ẹ̀, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí. Wọn ò fẹ́ ní ìráyè ẹ̀yin tẹ́ wà nínú saga.
Gist pọ̀.
Dorcas, ó máa jowó ẹ̀. Ó mọ̀ ní ìwọ ló náwó lé lórí jù. Ìyẹ́ mọ́mí ẹ̀ kàn jẹ́ abiyamọ tí ò ní tún fi ojú sunkún ọmọ mi ni. Ọlọ́wọ́n bá ń gbọ́. Màmá tó bí ẹ, ó jẹ́ abiyamọ. Mo fi ọwọ́ méjèèjì gbáyà mi ni. Màmá ẹ jẹ́ abiyamọ tí ò ní fi ojú sunkún ọmọ mi. Kò yẹ kó wà láyé. I'm telling you. Kò ń ṣèwọ ló yẹ kán kíkú oríire, Dorcas, ní nǹkan tí wọ́n ti ṣe fún ẹ. Wọ́n á ṣiṣẹ́ òwú fún ẹ gan. Ó ti yẹ. Wọ́n máa kò síbi tí ò kí ń lọ. Pé owó ìgbà tí wọ́n sọ pé o kọ́lé, mi ò believe ẹ̀. Ò believe kí n má pa ọ̀fọ̀ ìjọ tó kọ́kọ́ ṣe tó gbé kinní ilé yẹn síta. Mo ní irọ́ ló ń pa. Mo lọ wo gbogbo iṣẹ́ bàbá lábúlé yẹn báyìí nínú WhatsApp mi. Mo ní, ah, ṣé ó possible ṣá? Ah, ó ní pé Dorcas ṣe òun gan, ó ti rìnrìn àjò fún ọmọ yìí gan. Ah, tòwútòwú ni. Ó possible? Ṣé kò yẹ pé Facebook kìíní ní ṣá? Mo tún lọ wo ìjọ tó gbé àwọn èèyàn tó wá sínú ilé ẹ, tó wá ṣàdúrà. Ó wà ń bẹ̀ báyìí ní tí mo wò. Ilé yìí lè jẹ́rọ̀. Ṣé àwọn tí ń celebrate ilé house warming, wọ́n máa tún jẹ́ fake ni? Ṣé wọ́n tún ń ṣe fake house warming ni? Mo ní kò ń ṣe rọ́. Àfìgbà tí P&P gbé, ah, mo ní na true o, tó fi mú P&P tó gbé kínní. Ah, mo gbọ́dọ̀ celebrate, gbọ́dọ̀ ṣe celebration. Mo ní na true ló máa jẹ́ nìyẹn o. It's na true. Dorcas, ṣó ti rí, ṣó ti rí tó lè ṣe congratulation tí ayé gbọ́ tọ̀hún mọ̀? Gbàgbé, ewu ti bọ́ lórí ẹ̀. All you need to do, kó máa gbàwẹ̀, kó yan ọjọ́ 2 nínú ọ̀sẹ̀ kan, kó máa fi yan Ọlọ́run lógo. Ó nídìí láti béèrè nǹkan kan mọ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó bá fi ń yan Ọlọ́run lógo, tó fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mọ́ àmẹ́ ẹ̀ tí ò fojú sunkún ẹ̀, ah, gbogbo ìdílé yín ló gbé o. Ọlọ́run ọba ń gbọ́. Ẹni tó bá ṣe mistakenly ya fọ́tò pẹ̀lú ẹni, ayé ẹni yẹn bàjẹ́, ayé ẹni yẹn bàjẹ́. Ṣé kò yẹ? Ayé ẹni tó kọrin fún ẹ gan, ayé ẹ bàjẹ́, ó bà ayé ẹ jẹ́. Ẹni tó kọrin fún ẹ, mi ò ní dárúkọ ẹni tó kọrin fún ẹ gan, tó wá pé òun wá kọrin fún ẹ, ayé òun náà bàjẹ́, ayé tiẹ̀ náà bàjẹ́. Ẹni tó kọrin fún ẹ kàn wo mú Ọlọ́run yẹn báyìí, kò kàn dímú, kò sí nǹkan kan nílé ayé yìí. Ta ló lágbára jù nílé ayé yìí? Ọlọ́run ọba nìkan ni. Ọlọ́run ọba nìkan ló lágbára jù, because lọ́wọ́lọ́wọ́ báyìí, Elizabeth Anjorin ó ti wà nílẹ̀ ńlẹ̀ tí ò ní lè dìde mọ́ títí láéláé. Bẹ́ẹ̀ni, torí gbogbo àwọn tó dè mọ́lẹ̀ pátápátá lọ́lọ́run ti tú, lọ́lọ́run ti tú wọn kalẹ̀, lọ́lọ́run ti rí òdodo ọ̀rọ̀. Ó ti yẹn sì pé ní àkọ́kọ́ àwọn èèyàn believe pé, ah, Fọlá ní gbogbo èèyàn sọ pé ọmọ burúkú ni, torí pé Ọlọ́run fẹ́ kojú sọ, Ọlọ́run ó fẹ́ fi tinútinú tọ́ Fọlá lóore láti ṣàánú Fọlá. Òun ni Ọlọ́run ṣe gbé ẹ dìde o, pé láti dúró ti Fọlá pa. Ṣé wo rí ni owó ìgbà níbi tó ṣe dé, ìwọ àti Fọlá gbọ́dọ̀ kọjú ìjà sí àárín yín ni. Kò yẹ ẹ. Gbogbo ìgbà tó bá ń bínú sí Fọlá.
Wa máa ń dùn ní ewu àti Fọlá ẹ̀ ní pẹ́ dàrú, torí pé òdodo ọ̀rọ̀ lọmọ yẹn gbé dání. Ọmọ yẹn ò gbé irọ́ dání. Nígbà tí a máa ṣe investigation láàrin èmi àti olórí burúkú olóṣì Elizabeth Anjorin, ṣé kò yẹ ẹ́ sìn? Nígbà tá a máa ṣe investigation, Lawani ṣì wà pẹ̀lú Fọlá ending of 2019. Ilé Fọlá ni Lawani gbà lọ ṣe wedding lọ́dọ̀ Lizzy, ṣùgbọ́n Lizzy ò jẹ́ ń ṣe analysis. Nígbà tí mo ṣe ìwádìí, mi ì gbọ́dọ̀ ṣe analysis yẹn débẹ̀. Ṣé kò yẹ? Òun ni ló ṣe rán èèyàn kan lọ gba fóònù Fọlá. Ṣé kò yẹ? Tí ọmọ lórí burúkú tó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀, ó wà pẹ̀lú àwọn tán lọ gba fóònù Fọlá. Tó bá rántí fóònù tó máa ń kígbe, tó máa ń kígbe, tó máa ń kígbe, òun ló ṣe lọ gba fóònù lọ́wọ́ Fọlá. Ṣé kò yẹ ẹ́ sìn? Ṣé kò yẹ? Mi ní sọ̀rọ̀ jù, kò tí yẹ ń sìn, because gbogbo nǹkan ló mọ̀ sí, kò nídìí kéèyàn sọ̀rọ̀ jù. Mo dúpẹ́ lọ́jọ́ tèní ní 2024 ní November, kí ọdún yìí tó jálẹ̀, Dorcas, wọ́n kí ẹ congratulation.
Hello, everybody. This is Ron from Linen Tablecloth. We just concluded a lawsuit with UPS. Unfortunately, we didn't prevail, but we're appealing and we're going on with class action lawsuits, which will be filed in multiple states. We're gathering together as many plaintiffs as possible. If you ship with UPS, you've likely been overbilled in numerous ways for packages you never shipped, for packages with inaccurate dimensions or weights. UPS is taking advantage of those mistakes and overcharging you even though they know what the true characteristics are of the packages. You're also probably being double billed on things like Amazon shipments as well. Anyway, this is an appeal to you. If you ship with UPS, please reach out to me. We are looking for as many plaintiffs as we can to join our class action lawsuits across the country. We'll do our best to get the money back that you were overbilled on. You can contact me here, or you can also look up my website, keepcompanieshonest.com.
It's Black Friday at Pandora Jewelry. Save 30% in store and online on sparkling styles for you and gifts for them, including charms, rings, necklaces, and more. All at 30% off. Happening November 16th through December 3rd. Only at Pandora Jewelry.
Ó ti rí bẹ́ẹ̀, ìgbésí ayé ọ̀tá ẹ̀ ti wálẹ̀ tó di dandan kó jàporó. Èpè wo ló fẹ́ dàbí gbogbo ẹbọ àṣàsí tí wọ́n ti rán sí ẹ, gbogbo ikú tí wọ́n ti rán sí ẹ, gbogbo nǹkan burúkú tí wọ́n ti ṣe sí ẹ? Wọ́n wá kí ẹ congratulation, mọ̀ pé ó ti bàjẹ́ fún wọn ni, ó ti dèrò ẹ̀yìn. Bèè lọ́wọ́ ẹ̀ pé ilẹ̀ tó ń tàdá, bèè lọ́wọ́ ẹ̀, ilẹ̀ ti tán ni. Estate tó ń gbé kiri ó ti tán. Ó lè ló gbé dání bí Fọlá ṣe sọ, irọ́ ló dì máyà, bàbá olè ló gbé dání. Tó bá jẹ́ pé irọ́ ni Fọlá gbé dání, Ìyábọ̀ Òjó máa ti yé ti Fọlá. Gbogbo àwọn tí ó ń ran Fọlá lọ́wọ́, gbogbo wọn máa ti yé tí wọ́n kọ̀ láti fọmọ yẹn sílẹ̀. Tá lọ́mọ yẹn gbé irọ́ dání? Ibẹ̀ ni mo ti ń wò pé láti 2020 ní Fọlá ti gbé fídíò síta. Fọlá gbé fídíò síta ní 2020, 2019 ọ̀rọ̀ Muniru ni. Ní 2019 Muniru ló gbé wá sórí social media ní 2019. Muniru ni wọ́n fi attack ẹ ní 2019. Ṣé kò yẹ? Ní 2020 ní Fọlá gbé fídíò síta pé ó gbọkọgbọkọ ní 2020, tó bá wọn ti dáadáa. Láti 2020 àwọn èèyàn takú láti máa ran Fọlá lọ́wọ́. Gbogbo òkú tó ṣe láyé ẹ pé kí Fọlá má ra láàánú, aláàánú ò jìnnà sí i, aláàánú ń so ọmọ lọ́rùn ní. Fọlá padà di èèyàn nínú ayé. Ẹni tó sọ pé ó máa padà wá tọrọ jẹ, èmi náà rò bí àtòtọ́ ni. Àmọ́ ìpa Fọlá ò máa tí ì tọrọ jẹ, Fọlá ò máa tí ì tọrọ jẹ.
Ìyábọ̀ Òjó náà máa tọrọ jẹ. A máa rí i pé Ìyábọ̀ Òjó yóò máa tọrọ jẹ. Kàkà kó tọrọ jẹ, ọ̀nà ẹ̀ máa ń dá sí mà ní. Eléyìí ò mà tí wàá gbégbá bára. Àmàrẹ́ nìkankan tó wá tọrọ jẹ, àrí kankan nínú wọn tó wá tọrọ jẹ. Dorcas, ó mọ bínú mi ṣe dùn pé orí congratulation ṣe ní 2024 yìí. Dorcas, for real ni o, pé ó tiẹ̀ jẹ́ òdodo, ogun bàbá lábúlé ti bàjẹ́. Mi mẹ́ni tó ń gbàdúrà fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá wọ gangan mọ̀ pé ẹnu ẹni èèyàn lèèyàn máa fi ń kọ méje. Ó ti yẹ, you are your own pastor yourself. Tí ọwọ́ ẹ bá ti funfun, ó gbọ́ ni, ẹni tó ní inú mímọ́ àti àyà funfun, òun nìkan ló lè béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run máa ṣe fún un. Òye ẹ, òun nìkan ló máa tọrọ nǹkan ní ọwọ́ Ọlọ́run tí Ọlọ́run máa ṣe fún un, because ìgbà míì àwọn pastors yẹn, they have in wọ́n ti tọwọ́ bọ surely, but when you ask by yourself with your inú mímọ́, pẹ̀lú inú mímọ́ ẹ, with your heart full of joy, do you understand? You don't give for you to have a return. Do you understand? You don't give and be more money. Pé ah, oh, £5 tí mo fẹ́ fún ẹ yìí, oh, kó máa ṣe bẹ́ẹ̀, kó máa lament, wọ́n má ṣe é. Tó bá yẹ pé £5 yẹn, £1 ló máa fún, tínú ẹ̀ máa dùn sí, ṣe yẹn. Yẹn gangan lọ́lọ́run máa gbà lọ́pẹ́, yẹn gangan ló gbé ọpẹ́. Tó bá ti ṣe wú ẹ̀, ó ti tán. That you are doing giving by from your heart, from the depth of your heart, I'm telling you, wọ́n máa lé, wọ́n máa sà, kò ní wọlé. I just thank your mother life pé kò gbé ọmọ mi sí. Very wicked. Nítorí ẹ̀ ló ṣe ń ṣépè kíkan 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 kíkan. Wàá rí pé kàn ń gbé wọn ṣépè ní òrí tó ń gbé Fọlá ṣépè kíkan kíkan. Tó bá rántí gbogbo ìgbà tó dákẹ́ tí ò gbé Fọlá ṣépè, kò ń ṣe pé pólísì kankan ló mú dání o. Gbogbo oògùn tó ti ṣe nígbà tó gùn yẹn ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Àtúnwí Fọlá tó tún rán ọmọ lọ sí yunifásitì, wàá ti mọ̀ pé bàbá lábúlé ti wọlẹ̀. Keep praising God, keep praising God, torí pé kò ṣe pé wọ́n gangan mọ̀ ṣe tó. Fọládé wà pẹ̀lú ẹ up till today. Kò ṣe pé o mọ̀ o perfect, do you understand? Kò ṣe pé o perfect gan o, and Fọlá wà pẹ̀lú ẹ. Ọmọ yẹn gbé òdodo dání ni. Òun ni gbogbo èèyàn tó ṣiṣẹ́ fún Fọlá, òun ni wọ́n ṣe dojú ìjà kó, because òtítọ́ ló gbé dání. Ọmọ yẹn gbé òtítọ́ dání. Ó lè Ìdúmọ̀tà, irọ́ ló gbé dání, ó lè ló dè mọ́ àyà gbò. Bá mi calculate èèyàn tó ṣiṣẹ́ pẹ̀lú ẹ lórí social media yìí, bá mi calculate tó fún wọn ní kábọ̀. Lórí burúkú oní monetization, ó lè. Ó ti gbọ́ pé Dorcas máa ń gba $15,000. Ó ti calculate ẹ, ó lè. Ó ti mọ̀ pé ó ti tọ́ fóun. Kò sẹ́ni tó fẹ́ wọṣọ àlòkù, kò sẹ́ni tó fẹ́ wọṣọ àlòkù, àfi tó bá máa fún gbogbo àwọn speakers. Jókòó yẹ, gbogbo àwọn speakers ló máa fún gbogbo àwọn aṣọ àlòkù ẹ. Kò sí ẹni tó fẹ́ wọ aṣọ àlòkù. Ó máa dash wọn tán lórí social media ni. Kò yé ya, ó ti tán fún ẹ. Tó bẹ́ẹ̀ tó gbọ́ pé Sọjí gba $30,000, òun lọ wá wẹ̀ pé jẹ́ kémi náà ta tán, a máa ta tán síbẹ̀. Wá jẹ́ ìyá aláya ìyá òye ìyá, ìwọ ọmọ olè, aláyé bàjẹ́, olójú kòkòrò olè, ẹni tí ó kò sẹ́nì kankan tó súnmọ́ ẹ tó dáríjì. Èmi mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú full chest. Tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, máa gbé wá. Òye ìyá ẹ̀ mi ní gbé wá ń sìn. Bó o ṣe sọ nìyẹn, bí mo ṣe rí mummy ọba ńlá nínú London nìyẹn pé ah, mummy ọba ńlá mà tún wọ London láti kí lorúkọ ibi tó kọ́kọ́ lọ yẹn náà? Kí lorúkọ ibi tí màmá yẹn kọ́kọ́ lọ? Nítorí pé ti pínyà ni o, bí mo ṣe ń sọ. Kí lorúkọ ibi tí màmá yẹn kọ́kọ́ lọ náà? China. Gbà tí màmá yẹn kọ́kọ́ lọ sí China, tí mo rí mummy ọba ńlá nínú London, tí mo pè é pé mummy ọba ńlá má pè mí pé kí wá bá wọn, ó ní pé kí n lọ. Mo ní wọ́n máa wọ London. Ah, mo ní pé ẹ̀dẹ̀ bèrè bọ́ ṣe ṣe. Ó ní ìwọ ló ṣe gbogbo ẹ̀ fún wọn, gbogbo hero tour tán lọ yẹn, wọ́n ló ṣe fún wọn. Pé ta ló mọ̀? Níṣẹ́ ni mo.
Sọ pé wow, wọ́n sá bí wèrè ni mo bẹ̀ sí sá ẹ̀ pé ìyá aláya anybody wọn àṣé o lágbára tó yìí. Ah, mo bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni tínú mi dùn. Mo súré dọ́dọ̀ màmá yẹn ni inú mi dùn gan. Kí lè jà tán dín náà mọ̀ pé àṣé ìyá yẹn, àṣé òun gangan lè yàn, àṣé ìyá yẹn gan mọ̀. Ìwọ ló ṣe fún wọn ló tún gba ẹ máa gbọ́ ó tún. Ah, ìwọ lọ́run, irọ́ pọ̀, olórí burúkú lọmọ yẹn ọlọ́, irọ́ pọ̀. Ìwọ ló ṣe fún wọn ló tún gba. Ẹ má gbọ́, ẹ má gbọ́ o. Ó ṣe gbogbo hero tour fún mummy ọba ńlá àti China àti ọkọ ẹ̀ tọ́jọ́ lọ àti mummy àti daddy tọ́jọ́ lọ. Ó tún fún wọn, ó tún fi wọ́n sí first class. Alólórí burúkú ní ẹsẹ̀. Ọlọ́wọ́n ọba ń gbọ́. Mo wá ń wo àwọn màmá yẹn pé ah, màmá yìí jèrè gan lára Lizzy o. Wow, ah, wow. Àṣegbàtà ìjà yìí ni mo rí pé fake ni. Àṣé ìyá yẹn ló ṣe gbogbo nǹkan ẹ̀. Ìgbà tí ìyá yẹn ń sọ̀rọ̀ lórí Facebook, wọn ní pé ah, so màmá yìí ló ṣe gbogbo nǹkan ẹ̀ fún ara ẹ̀, kò ń ṣèwọ. Èmi náà rí i nígbà tó sọ yìí pé ní once upon a time wọ́n máa ń wọ first class. Olórí burúkú, kí ló dé tó wọ first class ìjọ tó ń lọ sí Abuja, tí Ìyábọ̀ Òjó pàdé ẹ nínú second class, nínú economy? Olórí burúkú, ìyàwó yahoo, òbó òbó yahoo. Olórí obìnrin, tó bá ti rí obìnrin tó ń sáré bú ẹ ní aṣẹ́wó, ṣé kò yẹ ẹ́ sìn? Ẹni obìnrin tó ń sáré bú ẹ láṣẹ́wó, ẹni obìnrin ni mò ń sọ fún ẹ o, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. I'm telling you, iṣẹ́ aṣẹ́wó òun gangan ló ń ṣe. Iṣẹ́ aṣẹ́wó gangan lẹ́ni yẹn ń ṣe. Má yiri ẹ̀wò, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Mo wá wo mummy ọba ńlá báyìí, màmá yẹn ṣáà ń wò mí nígbà tí mo lọ bá wọn pé ah, anyway, màmá yìí deserve ẹ̀, ó kúkú ràn án lọ́wọ́ tòótọ́ tòótọ́ dẹ̀ níyà yẹn fi bá ṣe. Má ní wow. Ó kí ìkíní yẹn sí mi lọ́pọlọ, ó kí ẹ̀ sí mi lọ́pọlọ gbàgà. Wọ́n ò pé ah, àwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́ níbí báyìí lórí Facebook wa yìí, mo fẹ́ mú wọn wá sínú ìlú yìí kán wá bá mi tajà. Ókè, ó ṣe bó ṣe bá mummy ọba ńlá ṣe, kí ló wúkọ ẹ̀, hero tour tó bá wọn ṣe tó fi wá sí London, fún jẹ́ kí n fún mi ní link yẹn pẹ̀lẹ́ nìyẹn. Má sanwó, má sanwó, because ó sọ pé no, pé ọmọ wa gbé mi lówó ni. Mo ní wọn ò lè gbé mi lówó, CCTV wà lọ́dọ̀ wa, kò possible. Mo ní pé torí cause àwọn people yìí ti ṣiṣẹ́ fún wa, wọ́n kàn máa lọ jẹ̀yà ní Nàìjíríà ní kàn máa bọ̀ wá sílùú òyìnbó, kàn wọ́n máa bá mi tajà. Ó ní náà má waste owó ẹ lórí àwọn ọmọ burúkú, àwọn ọmọ owó ní àwọn ọmọ owó, má waste owó ẹ jọ. Mo ní pé mo mọ nǹkan tí mò ń sọ, wọ́n á lè like ẹ títí láéláé ni. Ṣebí ó máa sọ fún wọn pé ìwọ náà ló gbé wọn ni. Wọn tó bá débí ló máa ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé mi mo ṣe gbogbo kinní yẹn. Wọ́n máa like ẹ títí láéláé ni. Ah, láì àṣerọ́ ni, àṣehùn kan ló ṣe mummy ọba ńlá, àṣehùn kan ló ṣe visa fún mummy ọba ńlá àti ọkọ wọn. Àṣẹ lórí irọ́ láti lè fi gbowó ẹnu kó lórí burúkú ni woman, láti lè jẹ́ kí n máa wò bí èèyàn gidi kan tó wà. Àṣẹ lórí burúkú owó wà lẹ́lẹ̀, àṣẹ wèrè ẹ̀ wà lẹ́lẹ̀ ni. Àṣẹ Fọlá gan lówó jù lọ lọ́tẹ̀ yìí nínú 2024. Fọlá lówó jù ìyá ẹ̀ lọ. Fọlá ní ṣọ́ọ̀bù ní Lẹ́kì, ṣọ́ọ̀bù Fọlá wà ní Lẹ́kì. Àṣẹ Fọlá gangan ó lówó jù ìyá ẹ̀ lọ ní 2024. Ó ti tán fún ìyá ẹ̀. Ìwọ ló má padà tọwọ́ jẹ gbogbo àwọn Nollywood yẹn tó sọ yí pé wọ́n máa padà wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Ah, Ọlọ́run ọba, ọba ṣèwé òun ni ẹ o. Ah, July bẹ́ẹ̀ni àti Obama padà ní July. You know when you give your life to Christ, tó bá ti ṣe àwọn nǹkan tí ò dáa, when you now give your life to Christ, it's good for you to start fasting. Ó ti yé yín. Mo máa ń ka Bible, mo máa ń ka Bible, mo máa rí i pé mo máa ń níwẹ̀wẹ̀sì tí bá ti ń ka Bible. Mo máa wò pé ah, kí ló dé? I have given my life to Christ back, why tí máa ṣe máa ní ìrẹ̀wẹ̀sì tí bá ti ń ka Bible mi? Mo ní I need to put myself in fasting. Mo ní mo máa bẹ̀rẹ̀ ní July tó pé one year tí wọ́n gún mi. Ó ti yé yín sìn. Mo ní màá bẹ̀rẹ̀ ní July. Mo wá rí i pé fasting yẹn wá jẹ́ kí n release mind mi.
Everybody that I have in my heart, I release them. Do you understand? Fasting yẹn jẹ́ kí inú mi yọ sí everybody. Ṣé kò yẹ yín sìn? Tí bá lọ sórí platform yìí, mo pé mo ní tí bá wá sórí platform yìí, mo hate voice. I hate your voice. I don't like your voice. Ó ní kí ló dé? Mo ní because you are cursing too much. Ẹ stop ẹ. Ó ní ah, pé kí ló dé tí mo ṣe ń sọ bẹ́ẹ̀? Mo ní pé bóyá fasting tí mo ṣe ni. Mo ní bóyá kí n continue kí n máa lọ ṣe fasting mi, kí n má wá sórí platform yìí. Mo ṣàṣọ fún boyfriend mo ní each time tí bá ti lọ sórí platform Lizzy, I don't like her. I don't want to listen to her voice. Ó ní bí a kò má débẹ̀ torí pé òun fast. Mo ní bóyá torí ẹ̀ ni. Mo ní bí a kì í parí fasting. That July went off because I pray a lot. Tí bá ti ń ṣe fasting, ó máa jẹ́ kí n ka Bible gan. That July went off. My spirit refused to stop. You know, August is my birthday. My spirit continued in August. I can't believe it. And I break 6 o'clock, 6 to 6 ni mo ń ṣe. 6 to 6 ni mo ń ṣe. Ṣé kò yé yín? I break in August. August, I continue in August. Hey, Jesus, help me, Lord. September come. Holy Spirit, I still continue in September. Ah, Jésù. Gbé gbogbo ìgbà yẹn ni wèrè tí yẹn tì mí. Ó ti yẹ yín sí. Gbogbo ìgbà yẹn ló ti ń rí nǹkan tí ò yẹ kó máa rí. Because I don't know the reason why I continue. And those times, mo ò fẹ́ dé orí page. Mo ò fẹ́ dé orí page. Mi mọ reason why. Èmi gan mo fa reason why mi ò rí. Èmi gan tí bá dórí page, I don't want to listen to the show. The show is making me angry. I don't know the reason why. Màá kúrò lórí show yẹn, then I will see my happiness back. Do you understand? Màá kúrò lórí show yẹn. Màá kúrò ńbẹ̀. Mo ò ní lọ síbẹ̀. I will keep asking God, why all these things? This person, I like this person. Why am I hearing the voice and I'm angry? And the show that I always like to play, the show that I always listen to, why? What is all this? Masha pray. Boyfriend mi náà, I pray. I pray for me. I ṣe gbogbo ẹ̀ fún mi. Mo ní it's still the same thing. What is going on? Kí ló ń ṣẹlẹ̀? Mo sọ fún mo ní pé ta ló ń bá ṣe pé kí ló ń ṣẹlẹ̀? Do you understand? Ó ní kò sí nǹkan kan. Mo ní because sign tí mo rí is a sign of negativity, and it's truly negativities. Ṣé kò yẹ yín sí? Is a sign of pure negativity that somebody that you truly love and you are seeing a sign of negativity, that person have been doing evil. Ẹni ẹ ń ṣe evil ni. Do you understand? Ẹni ẹ ń ṣe evil ni. Tẹ́ni ẹ ò bá ṣe evil, you will not be seeing those signs. 2 days after, Gedegbe báyìí lọ́lọ́run fi hàn mí. Mo kọ̀ mú fóònù yìí náà ni, fóònù yìí náà ni, fóònù yìí ni, fóònù yìí mi kì í tàn. Fóònù tẹ wò yìí, àtijọ́ yẹn ni mo ti ń tan fóònù yìí because fóònù yìí máa ń jẹ́ kí n rí so many things. Fóònù tó wà níbí báyìí níbọ̀ á padà wá síbí báyìí. Fóònù tẹ́ ń wò yìí, fóònù yìí mi kì í tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti ìgbà yẹn mo ti wá ń tan fóònù yìí. Ṣé kò yé yín sí mi? Láti ìgbà yẹn mo ti ń tan fóònù yìí. Àti ìgbà yẹn mo ti wá bẹ̀rẹ̀ sí ní tan fóònù yìí. Fóònù yìí ló wá jẹ́ kí n rí so many things lórí péjì. Kí ló ṣẹlẹ̀ gangan? Why all this? Fóònù yìí, àwọn nǹkan tó ti ṣe tí ò yẹ kó ṣe. Ìkànnì ẹ̀ nà ó ṣe èrè ni. You dey mad or you dey craze? Ìwọ tó ṣe títí tó tún ṣe làrìtì, ó ṣe làrìtì pa. Nítorí kí ló ṣe fún làrìtì? Kí ló dé tó ṣe ṣe làrìtì? Dọ́kàsì ọgbọ́n máa jẹ́ ń sọ fún ẹ. Ọmọ ìjọ tí o sọ yí pé owó kan wà tẹ́fẹ́ fún Fọlá, pé owó yẹn ò pé. Rántí tó sọ pé ó kuye báyìí tó máa pé, tí làrìtì pè wọlé, bóyá ó pè wọlé ni o, bóyá ó fún ẹ lówó lórí WhatsApp ni o, tó sọ pé làrìtì fún ẹ ní ₦250,000. Nǹkan tí làrìtì ṣe dé ọ̀dọ̀ bàbá lábúlé nìyẹn.
Tí Làrí ti ṣe dọ́dọ̀ bàbá lábúlé nìyẹn, pé gbogbo nǹkan tó ní láyé ó máa ta jẹun ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, Ọlọ́run, orúkọ tó dá pé Làrí ti fún ẹ lówó, pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Làrí tí o. Ó ní gbogbo nǹkan tí Làrí ti ń tà lẹ́nìí, òun lòun jẹ́ kó tà gbogbo nǹkan tó tà, nítorí pé Làrí ti fún Fọlá lówó. Ah, Làrí ti dọ́dọ̀ bàbá lábúlé. Dọ̀kásì dẹ̀ ló dárúkọ nígbà tó ń ṣe ṣó yẹn. Ó ní gbogbo àwọn customer òun pátápátá lòun máa ní kí Làrí ti kó gbogbo bàtà wá bá póun ń ta bàtà tẹ́lẹ̀. Ó gbé owó tó fún ẹ, owó tó dárúkọ yẹn, bí tó ti dárúkọ pé Làrí ti fún ẹ lówó yẹn, ó gbé lọ́dọ̀ bàbá lábúlé, kó bá lè mọ èèyàn mélòó tó globalization tó dọ́dọ̀ bàbá lábúlé látòrí péjì, kó bá lè mọ èèyàn mélòó. Bọ́n mo dúpẹ́ lọ́jọ́ tèmi, Làrí tí ò tí ì tọrọ jẹ, Làrí tí ò fọ́ sẹ́ẹ̀lì gbogbo nǹkan tó ní láyé ẹ̀, because mo jẹ́ ẹnì kan tó fọ́ mo tí wọ́n bá ṣe ń gbé péjì ẹ̀ wálẹ̀, mo follow ẹ̀ pa, mo ń follow ẹ̀ back to back. Àríjọ́ tí Làrí ti tẹ̀wọ̀ jẹ, àríjọ́ tá gbọ́ nǹkan ẹkún nínú ìgbésí ayé ẹ̀ tí kò yẹ yín sí. Tí bá rí Làrí tí tó ṣe sẹ́ẹ̀sì báyìí, máa ní Jésù, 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 Jésù. Bí èyí tí ń ṣe sẹ́ẹ̀sì òṣìṣẹ́ òun ṣe pé ó fẹ́ ta gbogbo nǹkan ẹ̀ báyìí. Wọ́n lọ́hùn, wọ́n jẹ́ kó ta nǹkan ẹ̀. Hey God, innocent person ní ọ̀wá fún yàn gift tó wá di wàhálà báyìí.
Ẹ̀yin èèyàn lé, abala kínní nínú ọ̀rọ̀ MHM tó expose bàbá lábúlé, ibi tí wọ́n mú gbogbo picture àwọn èèyàn lọ, tí wọ́n ní Lizzy Anjorin mú picture àwọn èèyàn lọ, ó ní ẹ ti gbọ́ yẹn. Màá mú abala kejì wá fún yín nítorí pé fídíò yìí ti gùn. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV.